Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá náà ló máa pa ẹ́ lẹ́kún. We go dey here dey look una. Na here we go dey. Jọ́ tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pa yín lẹ́kùn yẹn, tẹ bá padà bọ́ta pé ẹ they are throwing, ibẹ̀ ni màá bọ́ta tí màá ṣépè fún yín pé àbórí yín burú. Ìgbà tí gbogbo social media tẹ́yìn fẹ́ yẹ káwọn èèyàn fi tiwọn lẹ̀, kó máa sọ tiyín kiri, kó máa kọ congratulation fún yín kiri, tó ń fi tiwọn lẹ̀. Ààrẹ lómi tó ṣe wáyé sọ pé kò tí jẹun àárọ̀, kò tí jẹun láti látànà, kò jẹun sùnmọ́jú. Ẹ upload social media, inú ẹ̀ á dùn, á bá yín comment congratulation. Kì í ṣe pé inú òun fúnra rẹ̀ dùn, but inú ẹ̀ dùn fún yín. Ẹ táwọn náà bá ti wá pé kẹ́yìn náà bá wọn share nínú sadness wọn, kọ́kàn fi sadness kékeré kàn yín, ẹ wá máa sunkún. Who does that? Oyin Olúwa Mary, ẹ káàárọ̀ jàre. Ẹ who does that? If I see any of none of you celebrities coming on social media, bóyá social media troll yín, tẹ wá ń sunkún, tí n bá gbá yín ní etí. Tí n bá gbá yín ní etí, ọba tẹ̀tẹ̀ lè bọ̀ fún yín ni. Ah. Oh, excuse me. Seriously, you just want to enjoy the positive of media. You want to enjoy the positive of media. Who does that? Eh? Ẹ máa gbọ̀n pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ẹ máa gbọ̀n pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Mi mà àwọn tẹ̀ ń pẹ̀pẹ̀, àwọn olùsílẹ̀ ń pẹ̀pẹ̀, kì í ṣe àwọn tó wà òkè, tó wà contented. Ẹni tó bá wà contented, ó lè máa ṣe bí mi ṣe wà yìí, bí mi ṣe busy. I'm talking about myself now. Bí mo ṣe wà yìí, ó lè sọ pé ó fẹ́ pepper mi tí mo kàn tó fẹ́ fi pepper mi láyé. Ọlọ́run Elédùmarè, kódà kí n máa mu gàrí, kí n máa mu gàrí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí wọ́n máa jẹ nǹkan tó bá wùn ẹ́, ó lè fi pepper mi. Reason ni pé ìwọ̀nba grace tí mo ní, ó ní ni. Grace tí mo ní, ó ní. So if tí àwọn èèyàn bá jọ mí, gbogbo àwọn èèyàn tó ń sọ pé wọ́n pepper kiri, tó ń jẹ́ gbọ́ràn lórí social media, tó ń pepper, tó ń pariwo òṣì left and right, lọ́tún lọ́sì yẹn, who sees them? Ta lórí wọn? Who see them? Nobody see them. Or you expect me to now put my own down now, kí wọ́n máa gbé tiẹ̀ sórí bíi gálà? Apart from ipe àrí pé wọ́n ń bully ẹ̀. Now look at the way we stood for Yeye Mesho for years. Wọn láyọ̀ náà tí ó lè ṣe máa wá sọ social media validation. Ẹ wo bá ṣe dúró ti Yeye Mesho ń sìn for years. A dúró tí wọ́n torí parí pé wọ́n fẹ́ gbé wọn ṣubú ni. Ṣọ́rọ̀ mi yé yín? A dúró tí wọ́n torí parí pé wọ́n fẹ́ gbé arábìnrin ṣubú ni. Kò dẹ̀ yẹ kó ṣubú, torí tí wọ́n bá ṣubú, ojú máa ti wá. Àní jẹ́ kí ẹni ilẹ̀ẹ́lẹ̀ kó gbẹ́ni tó ti wà lókè ṣubú. Òun làwa ṣe ń sọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ for years, torí kokoko báyìí là ń rọ́fà adití. Social media, adití ló pọ̀ jù. Wọn ò dẹ̀ wọn kì í pẹ́ gbàgbé nǹkan. Làánà ṣe dúró wípé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Sòfà táwọn tó fẹ́ gbé Lizzy Anjorin tán láwọn ò ní sinmi, àwa tá a dẹ̀ fẹ́ kán ṣubú náà à ní dúró. Ṣọ́rọ̀ mi yé yín? Àwa tá a fẹ́ kí Lizzy Anjorin ṣubú, àwa náà ò ní dúró. Báwọn bá ṣe ń dì lọ́dọ̀ wọn, àwa máa tún bí. Òun lè fi rí wá pé a wà lórí ọ̀rọ̀ yẹn for years, for months, for days, for weeks. But tírú scenario báyìí tí àbá wá rírú ẹ̀, táwa rẹ́ nìkan pé bóyá o fẹ́ ṣègbéyàwó ni o, o fẹ́ ṣe ìṣílẹ̀ ni o, o fẹ́ ṣèkómọ ni o, o wá sọ pé kí irú àwa yìí ká máa sọ̀rọ̀ ẹ, ká máa fi gbogbo ọjọ́ ayé sọ̀rọ̀ ẹ torí pé o fẹ́ ṣègbéyàwó, ká máa pariwo ẹ lójoojúmọ́ fún bí ọdún kan, Fún bí ọdún 2, nígbà tí wọn ò dì mí, tí mi ìgbórí asini wáyé wáyé. Jọ, kí ló fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí o? Mò ń béèrè ní o, tó fi jẹ́ pé màá wá gbé tèmi ilẹ̀ títí ẹni máa máa rò torí pé ó fẹ́ lọ lé ọkọ. Àbí ṣé mi fúnra mi náà sì ń lé ọkọ ni? Mò ń béèrè ní o, bó ṣe ń béèrè o, because I don't understand tí gbogbo ariwo ń pọ̀ tó báyìí lórí media. Àbí ká ní nǹkan tẹ́nìkan ò ṣe rí ló fẹ́ ṣe ń sìn? Ẹ̀hẹ́n, a lè máa pariwo pé à, kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí láyé o, kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí láyé o. Èmi ò dẹ̀ rí ìgbéyàwó kankan tẹ́nìkankan fẹ́ ṣe ní Nàìjíríà ní as at today o, tẹ́nìkan ò tí ì ṣe rí Nàìjíríà yẹn. Mi ò tí ì rí ipe ẹnìkan fẹ́ ṣègbéyàwó kan tẹ́nìkan ò ṣe rí o, àbẹ ẹnìkan fẹ́ ṣe birthday kan ní Nàìjíríà tẹ́nìkan ò ṣe rí o, àbẹ ẹnìkan fẹ́ ṣe ìkómọ kan tẹ́nìkan ò ṣe rí ní Nàìjíríà yẹn o. As at today o, mi ò tí ì rí, mi ò tí ì rí. Kódà wedding olòṣì tó yẹ pé the most proper wedding olòṣì tó yẹ pé búrẹ́dì lásán ló fi ṣe kéèkì àti rírí. Tó bá dẹ̀ jẹ́ pé wedding tó lówó tẹ́nìkan ò ṣe rí, ẹ jẹ́ ká gbé fún Team Glam, T Glam, àbí kí ló máa ń pè wọ́n, tí tó wọ́n tó wà lórí Instagram tí wedding yẹn go viral yẹn, T Glam. Ẹ jẹ́ ká gbé fún Davido. A lot of billionaires wọ́n ti ṣe wedding tí ayé gbọ́, tọ́run dẹ̀ mọ̀, tí ò dẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn yọ. Kò tí ì sí wedding tí mi ò tí ì rí rí, òun ni wedding tó lọ ṣe mọ́ṣúárì, tó jẹ́ pé àwọn òkú nìkan tó wà ní mọ́ṣúárì nìkan ló wà ní ibi wedding yẹn, ọkọ àtìyàwó nìkan la láàyè. Ìyẹn nìkan ni mi ò tí ì rí rí láyé mi. Ṣùgbọ́n pé à ń ṣe wedding o, ẹ pé gbogbo ilé owó lówó ayé síbẹ̀ o, àti rírí. Ẹ pé gbogbo olòṣì ayé síbẹ̀ o, àti rírí. Ẹ pé gbogbo mẹ̀kúnnù síbẹ̀ o, àti rírí. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé èmi ni kí wá gbé tèmi lẹ̀ kí n máa pariwo wedding fún ọdún kan ni? Mo ń béèrè. Àbí tí mi bá pariwo ẹ̀, wedding ò ní ṣe ṣe? So ìwọ táyé bá dẹ̀ ti ń pariwo ẹ torí pé òun ṣe wedding, ayé pariwo ẹ fọ́dún kan, farabalẹ̀ ìdìgbà tó bá máa troll ẹ, tó bá ti wá ń troll yín padà, bóyá challenges wá dé sí yín nínú ìgbéyàwó yẹn, ayé wá padà ń béèrè nǹkan tó ń fi sí yín lọ́wọ́, wọ́n ń béèrè. Don't come and cry on this cyberspace. If you cry, ìgbà yẹn gangan làwa máa dìde. Èmi ò ní fìyẹn pity ẹ o. I no dey pity human being. I no go pity you for that one, because you don't want, you want to eat your cake and have it. You can't be the that social media should be favouring you every time. Social àwọn tó ń fi tiwọn lẹ̀ ṣọ́ tiẹ̀, irú àwọn tó ń fi tiwọn lẹ̀ sí tó ń pariwo tiẹ̀ fún bí ọdún kan, wey dem dey shout your name up and down, they live their own. No be say they no get their own pains. They get their own pains, but they purposely live their own to satisfy you. So anytime they now remember their own pain, they leash their pain on you. Enjoy it while it lasts. Don't come and cry on this social media. Don't come and cry. If you come and cry, we go curse you. We no go pity you. O mo ṣe mọ̀mọ́ ṣe fídíò pé gbogbo yín ẹ lọ máa kọ sílẹ̀ o. The social media is favouring them o. The people that are shouting happiness, happiness, that they are peppering, gbogbo wọn náà ló ní problem tiwọn lẹ́gbẹ̀ẹ́ kan, but wọ́n gbé tiwọn lẹ̀, wọ́n gbé tiwọn sórí o. Ṣó yìí, gbogbo àwọn tó ń pariwo ariwo fún ọdún kan yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní nǹkan tó ń dùn ọ́, tó ń bọ̀dà ẹ̀, but wọ́n gbé wọ́n pa títí bọ́dà wọn tì, wọ́n gbé tiwọn sórí, wọ́n rù kiri bíi gálà, ó ń dùn mọ́ wọn o. By the time the social media náà bá máa wò pé okay, let's troll her with her own predicament, a fẹ́ gbọ́ pé ẹ tún wá sunkún o, ẹ wá ń sunkún, ẹ wá ń wá emotional blackmail city party o, because the world is relies on you now. You are enjoying it now. Only they don't even think about sustainability of the marriage. Who cares? If they like, they should sustain. If they like, they should sustain. If they say they want to divorce, ayé ò ní parí. But anytime the social media troll them, I don't want to hear cry. Èyí kọ́ ló ti ń fẹ́yàn téèyàn divorce, èyí dẹ̀ kọ́ ló ti ń fẹ́yàn tí gbéyàwó tó dọjú alẹ́. But expect positive and negative. If social media is favouring you now, that you are trending now, Enjoy the positive, but once the negative arrive, please, I don't want any cry. Kì í má bàa gbé ìyá ẹ̀ ṣépè, because àsìkò tẹ́yìn bá fẹ́ sunkún yẹn làwa dúró dè. Àwọn ò ní sọ pé káwọn tó ń yọ̀, àwọn tó bá yín yọ̀ sí kán má bá yín yọ̀. Yes, ẹ jẹ́ kán bá yín yọ̀, because tíbi tí ládàlẹ́ ayé, bọ́ọ̀lù ń ṣe dá apá ọ̀tún ló dá apá òsì. Ọlọ́run tó dẹ̀ dá happiness náà ló dá sadness. Ọlọ́run tó dá happiness, ìyá Máyégún ní ó ga, of course now. Moyoluwa said some of them shouting marriage up and down. Their own children are suffering and nowhere to be found. If they like their children, ó ní mo ṣe ń sọ fún yín pé gbogbo àwọn tó ń pariwo, not that they don't have their own pains. Moyoluwa Mary, gbogbo àwọn tó ń pariwo marriage up and down, not that they don't have their own pains. No, definitely they have their own pains. Everybody ló ní nǹkan tó ń bother ẹ̀ now, but they purposely put their own aside just to satisfy the person that is saying she's happy now. But anytime they now remember the person that them too, they are not happy o, bóyá wọ́n troll ẹ̀, bó ṣe troll mo bí n pé I don't want any cry on this over social media. I don't want cry on this social media. Mi ò fẹ́ gbọ́ ẹkún, torí tó bá ti ń troll wọn, wọ́n á máa sunkún, because they want the world to be with them alone. The world should rely on them alone. Kò possible, kò dẹ̀ lè possible láìláì. Kò possible, kò dẹ̀ lè possible. So bí yẹn ṣe wà nìyẹn, a ò rí kankan. It doesn't affect us and it will never affect us. Ẹ̀yin tí sí kí ló ń pumping, ẹ ṣàkíyèsí pé my covers gan, mo sọ fún yín pé if I'm in Nigeria, no matter how I drink cold things, I will never cough. Mo sọ fún yín pé if I'm in Nigeria, mi ò bá jẹ ice cream, kí n jẹ block, kí n mu chilled things. Láti wàá tí mo ti dé láti sí Nàìjíríà, nǹkan tútù ni mò ń mu, ó tutù dáadáa, ó wọ yín. In fact, ó tún di block. You will never see me coughing. You will never see me coughing. Ṣebí ṣé mo ti ń ṣe látẹ̀kàn ṣẹ́rí mi kì í cough? You will never see me coughing. But let me go back to my Deutschland. Odusanya said na so she dey do if she dey cook in kitchen, she will put camera. Tatu nìyẹn. Odusanya Glorious. Tatu nìyẹn. Ta ló ń kúkú? So guys, àbọ̀ wọ́n ní àgbọ̀nrọ̀ kíní kan òkàgbọ̀n àbí yẹ̀wò òwe Yorùbá yín ó yẹ ó ń ṣe mí bákan bákan. Àgbọ̀nrọ̀ òkà ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ̀n àbí tí ẹ̀ mú bọ́ ṣe ń pòwe yín. Ẹ̀hẹ́n, mo tún ní information tí mo fẹ́ fún yín. If you are living in diaspora, if you want to renew your passport, I will beg you, just come and renew it in Nigeria. Z, when are you doing our group anniversary this year? I team date. Which of the group? Is it Z Mama Freaking Fun? Is it Freaking Fun Club? Or Albarika? Are you talking about Albarika or Z Mama Freaking Fun? Ẹ mọ̀ kó àwọn kì í pariwo títí wa. Bòńkẹ́lẹ́ ni títí wa. Life tiwa ò le. Ẹ mo tẹ̀lé èèyàn kan lọ sí passport office ní ìjẹta. Mo tẹ̀lé èèyàn kan lọ sí passport office ní ìjẹta, ó lọ renew. Ẹni tí mo tẹ̀lé lọ, ẹni yẹn náà ní piercing bíi tèmi báyìí. Ṣe mọ̀ pé Nigerians, until tó ń yọ piercing ni wọ́n gbà kó ṣe capturing o. Seriously, mo ní hey, but I won't lie to you, Àwọn tó wà ní passport office, ní immigration, they are very good, unlike those idiots tí wọ́n kó sílùú òyìnbó fún wa, ibi tá ti ń ṣe passport nílùú òyìnbó, especially Berlin and Frankfurt. They are like idiots. But àwọn immigration, àwọn passport immigration tó wà ní Nàìjíríà, ah, please, if you are, èmi kò rí mi wú pé tí bá ti fẹ́ renew passport mi sí Nàìjíríà, máa ti ṣe. Tẹ́ bá rí bọ́ ṣe wà jovial tó ń bá wọn, tó bá wa ṣeré, mo ní really? But àwọn ìbọ́lá ti pé àwọn idiot tó wà ní Germany yẹn, eh? If you are in diaspora, please, if you want to renew your passport, just come fly down to Nigeria and come and do it here. Tèmi náà bá ti fẹ́ renew passport mi, I will do it in Nigeria. I will really have fun with those immigration. Ẹ̀wọ̀n wọ́n wà lively, wọ́n bá wọn yàn ṣeré. Mo ní, ah, mo ní that's good o. But tẹ́ bá lọ Berlin báyìí, mi wọ́n tó ti gbé lọ rí àwọn idiot, wọ́n máa lejú kokoko ní wọ́n máa rude sí yín, tó máa sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ọlọ́run, àwọn wèrè, wọ́n á tún gba owó iyebíye lọ́wọ́ yín, owó iyebíye ló ń gbà lọ́wọ́ yín. Nonsense and ingredient. If I want to renew my passport, I'll be doing it in Nigeria. The Nigerian immigration, they are very, very good people and very lovely and accommodative. The immigration, those officers, they are lovely people. So please don't renew your passport in Europe again. They are rude there. They are so rude, so rude. Just fly down to Nigeria and renew your passport. You will enjoy the atmosphere and the immigrations. They are lovely people. In fact, mo really ní fun pẹ̀lú mi regret pé mo tẹ̀lé ní tí mo tẹ̀lé lọ síbẹ̀ yẹn pé, but for the first time, mi ò regret pé mo tẹ̀lé ní yẹn lọ síbẹ̀. So mo fún yín ní àwọn information kan nìyẹn tó máa favour yín, and it's not expensive. Èló lọ renew 10 years passport? It's 150,000. Lọ ṣe 10 years passport. So 5 years passport is 95,000. So the only advice I will give people living in diaspora is that if you have Nigerian passport with you, just renew the 10 years old. Ẹ lọ ṣe 10 years. And if you want their number, you can contact me. I will give you the numbers. Màá fún yín nọ́mbà ẹ tó máa rọ̀ yín lọ́rùn. Tẹ́ bá need number anybody tẹ́ bá fẹ́ lọ bá kó bá yín renew. If you don't have their contact, just give me the number. Sorry, ask me the immigration number. I'll give you their number. You just go down there and go and renew your passport. You can do it in Lagos here. You can do it in Ogun State too. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, if you want to renew your passport or you want to do passport, you need contact. I mean Nigerian passport. Just call me. I'll give you their contact. So mi ò ráyè ka comment lórí the other page mi o. Mo ń bọ̀ o. Ṣé mi lè lọ mú fóònù yìí báyìí? Ọkọ mi sì máa rò bí mo ṣì ń sùn ni o. Ah, you should contact the admin. Odusanya Glorious. You should contact the admin. Contact one of the admin or contact Iyabeji. If you contact the admin or Iyabeji, wọ́n á dì yín padà. Ọkọ mi máa rí bí mo ṣì ń sùn ni o. Ẹ tàbá bèèrè lọ́wọ́ ọkọ mi pé ìyàwó ẹ̀ pa ló ṣì ń sùn, kó mọ pé mo ti wà lórí live chat. Yeah. Seriously, if you are in Nigeria, you enjoy your peace and holiday. Kárí Germany mo wà ní, àwọn ọmọ mi á ti jí mi. Ah, it's not easy o. It's not easy o to have children. Oh my goodness. Ìyá Máyégún, Ìyá Máyégún ojú yọbọ ṣẹwà. Ìyá Máyégún nìkan ló béèrè mi. Àwọn nìkan kan náà béèrè mi, àwọn màmá kan béèrè mi nínú Warriors. Wọ́n wá message mi, wọ́n ní, "Zee, hope you are fine." Àwọn ò rí mi, àwọn lọ refresh page mi, àwọn refresh page mi. Hope I'm fine. Definitely I'm cool, I'm good. Wọ́n lọ refresh page mi pé ọmọ Zee màmá ìdá àárí kò ṣe show. Is everything okay with you? Mo pẹ́ tí bá ti travel bẹ́yẹn, mi ráyè lọ sórí social media lọ títí.
Odúsọ́yà ṣe ìyàwó Adémi abọ́kọ̀kú. Ah, ẹjọ́ tí ń bá abọ́kọ̀kú, táwa ni kí n bá kú? Èmi nìyá ọkọ mi náà. Tí ń bá bọ́kọ̀kú, ta ni kí n bá kú? Abọ́kọ̀kú ni mí o, ẹ pè mí lábọ́kọ̀kú o. Tí ń bá bọ́kọ̀kú, táwa ni mo fẹ́ lọ bá kú? Ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni ká máa tọ́jú ọkọ wa. Iye mẹ́ṣọ́ náà ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní máa tọ́jú ọkọ yín o, ẹ máa tọ́jú ọkọ o. Adẹ̀ ń tọ́jú ọkọ wa. Kí lẹ tún fẹ́ ká ṣe? Ẹ Lọ́lá Ògúndípẹ̀, ẹ ǹlẹ́. Ah, àwọn ẹnìkan invite mi sí Àbújá. Àbújá, ṣé kí n gbórí wọlé? Arábìnrin kan invite mi sí Àbújá pé, "Z, come to Abuja, let me spoil you." Mo ṣì ń ro ni o. Ọmọ Táyọ̀ Olúkẹ́mi, good morning. Ah, àwọn èèyàn ti comment o. Oh, sorry, sorry, sorry. Adérónkẹ́ Rájí, Ọlájídé Débọ̀. Oh, àwọn èèyàn ti comment ṣá, ẹ má bínú. Zee, are you coming to Shagamu like the other time? No, I'm not coming to Shagamu. Ẹ di Ṣàgámù. Àwọn ará Àbújá ní kí n wá go. Mo ṣì ń ro plan mi. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ mi Nàìjíríà tí mo wáyé. Different country, different state ni mo fẹ́ dé. Different state. But àwọn ará Àbújá ní, "Zee, come. Let us spoil you l'Àbújá. Let us spoil you." So mo ṣì ń rò pé, ah, ṣe máa dá Àbújá yìí ṣáá. I'm looking at my schedule pé, ah, ẹbọ máa béèrè lọ́wọ́ Florida ọba ṣetán má kú tó bá ní òkè z pé á go. Àbí ẹ̀yin ará Àbújá? One of my mommy too, I will call her. Màmá náà wà l'Àbújá. December ni màmá fẹ́ kí n wá kí wọn, but mo tight ń gbà yẹn. So I think mama will be watching my show. Mommy wants me to come to Abuja and say, "Z, my baby, come." Àwọn tó fẹ́ spoil mi l'Abuja pọ̀ o. Seriously. Àwọn tó fẹ́ spoil mi l'Abuja, tó fẹ́ spoil Z pé this is Z, wọ́n pọ̀. But a ṣì ń wo ibi táwọn akọ́kọ́ lọ́nù ẹ̀ pé, "Z, let's do this one, let's do this one, let's do this one, let's do this one." But I will try. Bó ti jẹ́ pé ìkan máa try láti visit ẹ̀yọ̀ kan nínú ẹ̀. Tí bá dẹ̀ dá Àbújá, tẹ́ ẹ̀ bá ti tọ́jú mi l'Àbújá, ah! Anyways, I trust my moms. Àwọn màámi yẹn, àwọn màámi tí mo ọ̀kẹ́rẹ́ yẹn, àwọn màámi ṣẹ́rí. Social media is a very good thing. Use social media for good things o. Tó bá lo social media for good things, you will connect with good people. You connect with àwọn ìyá alálùbáríkà. You connect with àwọn ìyá alálùbáríkà, àwọn bàbá alálùbáríkà that tí o tẹ̀lé expect pé you will meet them. Mo ṣì ń wo ibi tí mo fẹ́ lọ l'Àbújá pòkè àwọn ló fẹ́ tọ́jú mi. Ṣé kí n lọ sọ́dọ̀ mọ́ mi ọ̀ kí n lọ sọ́dọ̀ ìyá mẹ́ta? Ìyá mẹ́ta ni mo ní l'Àbújá. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ fẹ́ kí n wá. Mi tí wàá mọ ètí máa lọ́nú ẹ̀. Ṣé eléyìí ni kí n kọ́kọ́ lọ o, àbí eléyìí ni kí n kọ́kọ́ lọ o? So tó bá wá kàràǹgídá, bóyá màá ní káwọn ìyá yẹn kán kúkú pè mí sí mẹ́ta, kí àwọn kan mú orí, káwọn kan mú ìtàn, ìtàn méjì, so that wọ́n máa pín mi sí Abuja ní mẹ́ta. I will be in Abuja and I will be in three places at a time. You want to host me in Shagamu? Oh, ẹ wo mi ìròyìn àmọ́ wá Ṣàgámù jàre. I want to come to Ṣàgámù. Mo wá Ṣàgámù ní December now. Mo wá Ṣàgámù ní December, mi ò kàn pẹ́ ni. You know I'm Shagamite. I was born and brought up in Shagamu. Born and brought up, all the days of my life was in Shagamu. Shagamu, Sabo precisely. So ó máa ń mú mi lọ sí Ṣàgámù, ibẹ̀ dẹ̀ ni mo ti lọ sí school. You understand? I'm Shagamite. Na the wine. Tẹ́ bá rà wá ọmọ Ṣàgámù, we represent well, very well outside the country. Àwọn ọmọ Ṣàgámù, we represent very well Well, well, very good, very, very nice outside the country. So ó ní bó ṣe train wa ní Ṣàgámù. A ò dàbí àwọn ọmọ Èkó yẹn, àwọn yẹn spoil. You understand? I was spoil. We are coded. But I don't think mi ò rò bí a máa wá sí Ṣàgámù because I don't have too much time. I have a lot of places to touch. But don't worry, ẹ ṣì máa rójú mi o. The three mummies should host you together. Ah, ẹ wọ́n sí ní the same location ni. Will you be in Ikorodu? Ah, mi ò wá Kòròdú ẹ bọ̀, tọkọ mi bá ti sí láàránd, mi ń fẹ́ lọ Kòròdú bẹ́ẹ̀ yẹn o. Tọkọ mi bá ti sí láàránd, mi ń fẹ́ lọ Kòròdú. Kò ní sí vibe yẹn lára mi dáadáa. Ọkọ mi ló máa ń fún mi vibe tí bá ti wà ní Kòròdú. Tẹ́ bá ti lè rí mi Kòròdú báyìí, mọ̀ pọ́kọ mi wà láàránd. But don't worry, mo wish kí n yọjú sí Kòròdú because ibà lọ, mo kàn máa wà boring ni. Ẹ kò ní sí vibe yẹn bẹ́ẹ̀ torí kò sọkọ mi bẹ́ẹ̀, kò sọkọ mi bẹ́ẹ̀. So tí bá lọ Kòròdú, mo máa wà boring. Àyìnkẹ́ Dámiláre, ẹ ṣe fẹ́ gbé mi tàbáyé ni? Ṣe fẹ́ gbé mi lọ ṣayé ni? Ẹ tí bá wà ní Kòròdú náà, mo save. Àwọn bàbá ọkọ mi wà nítòsí o. Kò sí anywhere tí bá gbẹ́sẹ̀ sí Kòròdú, mo lọ, mo jáde. I go go, I go come outside, nothing go happen. Azo, okay. So Princess Pauline said 100%. Of course now. So ṣe fẹ́ gbé mi jáde lọ Kòròdú ni? Ṣe fẹ́ gbé mi jáde? Àwọn tó fẹ́ gbé mi ṣayé pọ̀, bọ́ wọn kì í mọ̀ pé z máa tight. Kí n tó wá sí Nàìjíríà rárá, gbogbo schedule mi mo ti máa ń kọ. Ìjọba ìrìn tí máa rìn rè, ìjọba ìrìn tí máa rìn rè, ìjọba tí máa fi ṣe lélẹ̀, ìjọba èní ìsìn. Mo fẹ́ lọ ṣe irun mi, mo fẹ́ lọ ṣe irun mi. Ẹnu ice, where is ẹnu ice? Ṣálẹ̀ tó fẹ́ béèrè question lọ́wọ́ mi, abalẹ̀ tó tún fẹ́ host mi, ṣálẹ̀ tó fẹ́ host mi. Àbújá ló ti host mi o. Àbújá ni wọ́n ti ní kí n wá, but a ṣì ń rò. I will chat you inbox. Okay o. Ẹ̀yin ará Kòròdú, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Gbẹ̀rẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Who want to host me again? Àwọn ló host mi. Florida ti host mi. Àwọn ló tún host mi. Ẹ ẹ̀yin wo lẹ tún fẹ́ host mi? Kí n lè fi sínú schedule mi. Ẹ̀yin wo lẹ fẹ́ host mi? Tẹ́ ẹ̀ bá ti host mi, màá bá yín jà, ẹ̀yin fans mi. L'Àbújá, èèyàn mẹ́ta. Ibi tó tún wù mí lọ tí mo fẹ́ kẹ́ host mi, ẹ jẹ́ kí n sọ, Port Harcourt. Ẹ̀yin wo lẹ máa host mi ní Port Harcourt? Àbí kẹ̀lẹ́ lọ host mi nílẹ̀ Ìgbò àbí Jos? Ṣé kò sí Boko Haram bẹ́ẹ̀ o? Mi ò lọ bí tí Boko Haram wà o. Ẹ̀yin ará Benin, Benin people, ṣe máa host mi kí n tiẹ̀ lọ visit yín lẹ́ẹ̀kan? Benin, we mount. Ṣé ẹ fẹ́ host mi mọ́ ni? Ẹ host mi now. Ẹ̀yin wo lẹ fẹ́ host mi? Ẹ̀yin ará Benin, I want Benin people, not Yorùbá, to host me. Kí wọ́n á lọ jẹ àwọn oúnjẹ yín yẹn, àwọn black soup yín yẹn, àwọn kí lórúkọ àwọn ọbẹ̀ yín, banga soup, àwọn oúnjẹ yín yẹn. Ẹ̀yin ará Benin, make una host me o. Tẹ́ ẹ̀ bá ti host mi, máa sunkún sí yín lọ́rùn. Anyways, I think I'm done talking o. Who want to ask me a question? Abẹ́fẹ́ fún mi lówó ni. Ẹnu mi mà ti gbẹ, mi mà lówó. For now, those places mentioned is no go area. Please for be careful. Ibo Ṣàbújá